Ògo ni fún orúkọ Olúwa. Mo tún kí gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin bàbá lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún orúkọ lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún orúkọ Olúwa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni yìí ò pọ̀, ṣùgbọ́n àdúrà kìíní tá a máa gbọ́ ni pé gbogbo àwọn tó ń pera wọn ní ọmọ ogun ilẹ̀ Yorùbá tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ wípé ó wá sáàárín Yorùbá Nation yìí láti fi kọ́ sí wàhálà sí ọrùn gbogbo ọmọ Yorùbá, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run kó bọ́ wọn sí òwò. Àdúrà kìíní nìyẹn o. Àdúrà kejì tá a fẹ́ gbà lénìí òun ni pé kí ni o ṣe rí, àwọn ẹ̀dá kan bẹ, ọ̀tá ni wọ́n jẹ́ sírú bàbá Tinubu yẹn. Ṣe rí, èmi fẹ́ sọ àwọn kankan lénìí. Èèyàn kì í dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ kó kú síbẹ̀. Àwọn ẹ̀dá kan wà tó jẹ́ wípé ọ̀tá ni wọ́n jẹ́ fún ilẹ̀ Yorùbá fúnra ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, ọ̀nà méjì ló pín sí. Àwọn kan wà, ọ̀tá ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ kí Yorùbá kú sóko ẹrú, wọn ò fẹ́ kí ọmọ Yorùbá kankan kó gbérí, wọn ò fẹ́ kí ògo kankan kó dún nílẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ di ọ̀rọ̀ ilé ní ẹ ṣe lédìdì. Inú wọn máa ń dùn tó bá rí wípé ọmọ Yorùbá ń wà kísà kò ráàyè lókè. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, wọ́n wá lọ sá sí àárín àwọn politician láti ṣe kíni? Láti bà ojú àwọn politician, láti bà ojú wọn jẹ́. Ẹ gbọ́ mi dáadáa, láti jẹ́ kí a máa gbàgbọ́ wípé gbogbo àwọn tó bá ti sọ pé àwọn politician wọn kì í ṣe èèyàn, pé wọn ò fẹ́ràn Yorùbá, iṣẹ́ táwọn fẹ́ ṣe nìyẹn. Wọ́n pera wọn ní politician, ṣùgbọ́n wọn kì í ṣe politician. Wọ́n pera wọn ní politician, ṣùgbọ́n ṣá ọ̀bàyéjẹ́ ni wọ́n. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwọn tó gbàgbọ́ wípé tí Yorùbá bá di òmìnira, ìnira ti bá wọn, tí wọ́n wá ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó lọ sọ fáwọn politician, tó sọ pé àwọn adarí, ṣùgbọ́n wọ́n ń jíṣẹ́ fáwọn colonial master ni. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run àfojú wọn gbolẹ̀ kọ́dún yìí tó jálẹ̀. Ṣẹ́rípò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta làwọn tó dàbí wọn, àwọn yẹn wá pera wọn ní Yorùbá Nation. Irọ́ ló ń pa o. Wọn kì í ṣe Yorùbá kankan, wọn kì í ṣe Yorùbá Nation anything. Irọ́ ló ń pa. Ohun tó wá ṣe ni wípé ó wá bà ojú àwọn ọmọ Yorùbá jẹ́, ó wá frustrate àwọn ọmọ Yorùbá. Àwọn lèmi kọ́kọ́ rí tó máa pera wọn lólórí ogun ẹ, àwọn máa pera wọn ní warrior, ó máa pera wọn ní presenter. Àwọn bàbá wa, ó ní ọ̀nà táwọn bàbá wa gbà tí wọ́n fi jagun nígbà táwọn òyìnbó wa kó wọn lẹ́rú. Ó ní ọ̀nà tí àwọn bàbá wa gbà tí wọ́n fi bọ́ lábẹ́ ìsìnrú. Ibo ni àwọn àrokò tí àwọn bàbá wa lò tí wọ́n fi bọ́ lọ́wọ́ àwọn òyìnbó? Ibo ló wà? Gbogbo ọ̀rọ̀ tí lẹ́yìn sọ ní gbangba. Ẹ wá wí tán, ẹni ká má sọ̀rọ̀ mọ́. Ẹ lè sọ wípé kírú èmi má sọ̀rọ̀ o, torí pé mi ò bá yín jókòó títí international sọ̀rọ̀sọ̀rọ̀, mi ì dẹ̀ bá yín jókòó títí ilé. Ntọ́ bá fi wọn èmi lèmi ń sọ. Gbogbo ohun tí mo dẹ̀ sì ń ṣiṣẹ́ lé lórí, ẹ lọ wò over a year and a half, àtẹ̀yìntẹ̀ ń tẹ̀lé mi, mi ò yẹ kúrò lórí ẹ̀. Wípé béèyàn bá sọ pé òun fẹ́ lọ sójú ogun, èèyàn bá sọ pé òun fẹ́ gbé ìgbésẹ̀ láti gba ìran òun kalẹ̀, ogun ló fẹ́ jà. Béèyàn bá dẹ̀ máa lọ, wàá kọ́kọ́ wo ohun tó wà lọ́wọ́ ẹ kó o tó lọ. Ṣó tó àbó fẹ́ lọ parun? Báwo lèèyàn ṣe máa kóun fẹ́ ṣẹjọ́ pẹ̀lú èèyàn? O fẹ́ báyàn ṣẹjọ́, o ní gàrí ni o. Olówó fẹ́ máa ṣe, olówó fẹ́ máa wọṣọ tí ò ya, olóòní bá télọ̀ ṣọ̀rẹ́. Èdìdì làwọn ọ̀rọ̀ mi o. Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún wa lénìí. Ṣẹ́rí ibi tó yẹ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Yorùbá Nation àbí tẹ́ ẹ pera yín ní Yorùbá Nation, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ràn ilẹ̀ Yorùbá, ibi tó yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ fura lénìí. Ẹ wo máàlù tí wọ́n ń gbé fọ́tò ẹ̀ kiri. I don't know how far it is true, torí mi ò ní sọ nǹkan tí mi ò bá mọ̀. Ṣùgbọ́n ẹ wo máàlù tó ń gbé fọ́tò ẹ̀ kiri yẹn, tó sọ wípé ó fìgbà kan jẹ́ a very strong agitator fún Yorùbá Nation, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ó wá ń gbé fọ́tò ẹ̀ kiri, ó lóun náà ti lọ gbé gbá ìbò báyìí. Fọ́tò ẹ̀ wà káàkiri, gbogbo yín lẹ ti rí. Ẹ wo ìgbà tí màá yẹn ń lérí. We are not asking for anything. All what we are asking for is the self-actualization, self-determination. All what we are just talking about is that you give us freedom, is that you give us a self-determination is not a crime. Tó ń pariwo Ọkùnrin yẹn ń pariwo. Tẹ bá ń wò mí sà, òótọ́ ni o, mo sọ pé ẹ ń pariwo torí pé ẹ pariwo, ẹ dẹ̀ ń pariwo yẹn, ẹ wà lẹ́gbẹ̀ẹ́ Kóìkì. Bí bọ̀dá Kóìkì ṣe jẹ́ intellectual tó nírìn àjò yìí, wọn ò mọ̀ wípé ikú ló rùn níwájú imú àwọn yìí. Bíbélì ní pa ẹnu, pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn lókun àyà rẹ. Ṣe rí pé òótọ́ lọ̀rọ̀ yẹn báyìí? Ìgbà yẹn tá à ń pariwo more than a year ago, alàgbà Kóìkì wà ní gbà yẹn wípé ẹ jọ̀ọ́, gbogbo ẹni mi ò tí ì ní access bàbá olóyè ńgbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ bàbá olóyè, bẹ́ẹ̀ ṣe lè dọ́dọ̀ wọn, ẹ sọ fún wọn wípé èmi rí i pé àwọn kan ń bá wọn jẹ, wọ́n ń bá wọn mu, wọ́n ń bá wọn sùn, wọ́n ń bá wọn jí o, wọ́n wá dalẹ̀. Ká nígbà yẹn lọ ti tètè múra bó ṣe wá tighten security wọn tó yìí, ah, Yorùbá Nation àti débi tó ń lọ. But a dúpẹ́ pé ó bà ní kò tí ì bàjẹ́. Ẹ̀yin tẹ́ bá ń follow mi more than a year, ọ̀rọ̀ tí mo ń sọ yìí kò lè jájèjì sí yín o. Ohun tí mo wá fẹ́ sọ fún yín sí ni pé àwọn tó burú ju mánu BJ yẹn lọ, àbí kí ló pé olówó àbí ọlọ́wọ́ àbí kí ni, àwọn tó burú jù lọ títí wọ́n burú ju tẹ́ni yẹn lọ, ó tún ti wà láàrin wa o. Wọ́n sì wà láàrin Yorùbá land o, wọ́n sì wà láàrin àwọn ọmọ Yorùbá Nation táwọn náà dẹ̀ lẹ́nu nínú struggle yìí, tó jẹ́ pé final die minute, die hour báyìí ló máa jẹ́wọ́ irú ẹ̀dá tó jẹ́. Bí màní ṣe jẹ́wọ́ títí ẹ̀ yìí, ẹ wo bí màní ṣe lérí tó, ó sọ̀rọ̀ ju alàgbà Kóìkì lọ. Ó tún fi attitude sí, ó tún fi action sí. We are not asking for much. All what we are asking for is self-determination, self-freedom. Òmìnira, ìjà fún òmìnira kì í ṣe ẹ̀ṣẹ̀. Báwo ló ṣe ó tún sọwọ́ báyìí, ó tún fi attitude sínú finger ẹ̀ tó fi ń sọ̀rọ̀ bí ẹni pọ́rọ̀ yẹn ń ta láti inú ọkàn, bí ẹni pé sàlẹ̀ ikùn. Alàgbà Kóìkì gan wá dàbí ọmọdé lẹ́gbẹ̀ẹ́, ó wá ń mírí báyìí, ó ń ṣe báyìí. And àwọn olóyìnbó jẹ́ kó yé wa pé silence in every discussion means agreement. It means that you agree with them. When you are silent too much, when you just nod, adákẹ́ má fọhùn, a ò mọ tẹni tí ń ṣe. So bí bàbá yẹn ṣe dákẹ́ ń bẹ̀ yẹn, ó túmọ̀ sí pé nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn ni pé ọ̀rọ̀ tí màá yẹn ń sọ o, wípé ọ̀rọ̀ gidi ló sọ. Ẹ wá wo ẹni tí wọ́n sọ pé ó ń sọ̀rọ̀ gidi nígbà yẹn. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ tó kàn ń bú alàgbà Kóìkì, kọ́lọ́n kó dáríjì ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bú wọn, àwọn atini báwo la amú ọ̀tọ̀. Ẹ gbọ́ dáadáa o, ọ̀tọ̀ ni ọ̀dàlẹ̀ tó farahàn bí ọ̀rẹ́, ọ̀tọ̀ ni atiniṣiṣẹ́ tó farahàn gẹ́gẹ́ bí aláàánú àtàláàrú ẹni. Ẹ gbọ́ mi dáadáa. Ọ̀tọ̀ ọ̀tọ̀ òun ni kí ni o, ọ̀tọ̀ ni abanijẹ́ ènìyàn, ẹlẹ́tàn ènìyàn, ọ̀tọ̀ ni tó farahàn bí ọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni atiniṣiṣẹ́, amúnikọsẹ̀. Àwọn ẹ̀dá kan wà, wọ́n máa ń da bá àwọn ènìyàn nù ni. Wọ́n ní àwọn ilé wọn láwọn self determined group, àwọn fẹ́ lọ, ẹ bọ́ sí àárín wọn, ẹ dà bá wọn rú, ẹ da idea brain wọn yẹn, ẹ dà láàmú, kọ́ máa mọ̀, kọ́ máa lè take right step. Ọ̀tọ̀ wá ní àwọn tó jẹ́ wípé olórí wọn gangan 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 làwọn fẹ́ tì sí kòtò. Ọ̀tọ̀ níṣẹ́ tàwọn yẹn. Ọ̀tọ̀ làwọn tó fẹ́ ti olórí ṣubú, ọ̀tọ̀ làwọn tó fẹ́ ti olórí sí kòtò, ọ̀tọ̀ làwọn tó fẹ́ fa ẹsẹ̀ olórí sí kòtò. Àwa ní gbà. Ǹjẹ́ mọ̀ṣá, gbogbo ẹ̀yin Yorùbá, particularly gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá Nation, ǹjẹ́ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ń gbòòrò tó ń ṣe bí ọmọ ìta? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ń gbòòrò tó ń ṣe bí tout. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà nígboro lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ wípé ìwà wọn, ìgbésẹ̀ wọn, ìṣesí wọn, ẹ kàn máa rò pé bóyá àwọn area boy, street boy làwọn eléyìí. Wọn kì í ṣe area boys o, wọn dẹ̀ kì í ṣe street boys o, wọn kì í ṣe street girls o. Ẹ gbọ́ dáadáa o, wọn níṣẹ́ méjì tó wá ṣe ju wípé wọ́n wá sell ẹ̀yin tẹ̀ ń ṣe Yorùbá Nation, wọ́n wá sell yín out. They are trained uniformed patrol. Pọ̀ jù nínú ọ̀rọ̀ mi báyìí o, ẹ ní bínú ni o. Ọlọ́gbọ́n ni mò ń wá lọ́wọ́ tí mo dé yìí. Olóye ènìyàn ni mo fẹ́ kó bá mi rìnrìn àjò. Ẹ rìn jìnnà, Kúrò lágbègbè mi, kúrò lọ́ọ̀dẹ̀ mi, ẹ̀yin amòòkùnṣìkà ẹ̀dá tó ń pera yín léèyàn gidi. Àwọn èèyàn kan ti wà ń gbòòrò, àwọn náà máa ṣe, wọ́n lè ṣe singlet sílẹ̀, wọ́n lè ṣe bíi hustler, wọ́n lè ṣe bíi ẹni tí ìyà ti jẹ kan, àbí tó yẹ pé wọ́n ti deprive from any freedom or tẹ́sán, àwọn àfihàn pé bóyá freedom lover or freedom fighter lélẹ́yìn náà láti kó wọn mọ́ra. Ẹ̀yin Yorùbá Nation, ẹ gbọ́, kò bá dákẹ́ gbàmọ̀ràn lásìkò kó tó pẹ́ jù, kó tó pẹ́ jù. Bíbélì sọ wípé èmi rí ìlú tó fẹ́ parun, ṣùgbọ́n olùṣọ́ tí a rán sí wọn, ó farahàn bí òbòṣì, kò farahàn bí ọba, torí náà wọn ò gba ìmọ̀ràn rẹ̀, ìlú dẹ̀ parun. Ó ní ṣùgbọ́n ṣá, èmi rí ìlú tí a fẹ́ gbé dìde, kò sí ẹni tó lè ràn lọ́wọ́ láti gbé dìde. Ó ní ṣùgbọ́n òjíṣẹ́ tí a rán sí wọn, màlẹ́kà tá a rán sí wọn, áńgẹ́lì tá a rán sí wọn nílùú yẹn, torí wípé kò gbé ìgbésí ayé aláriwo, wọn ò gbàgbọ́. Àwọn tó wá gbé ìgbésí ayé aláriwo nílùú, wọn ò ní ọgbọ́n láti gbé ìlú yẹn dìde, ìlú náà dẹ̀ padà tó ṣìkú. Ẹ̀rí kó gba ọgbọ́n. Olórin kan ló kọrin gbà kan, àwa kérúbù tá a bá ń kọrin gbà míì, wọ́n máa rò pé bóyá à ń ṣeré, wọ́n dẹ̀ mọ̀ pé ìmísí Ọlọ́run la fi ń kọ́. Ó ní àtọ̀rọ̀ bára kan ló wọnú ọkọ̀, àṣemàlẹ́ka ló wọlé wá, àṣemàlẹ́ka ló wọlé wá, àṣemàlẹ́ka ló wọlé wá o, àtọ̀rọ̀ bára kan ló wọnú ọkọ̀, ee, àṣemàlẹ́ka ló wọlé wá. Ó yá, jími jími jìmí ra. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Gbogbo ìgbà kọ́lẹ́ máa gbọ́ orin tẹ́kọ̀ọ́, wọn máa jó, máa tàkásùfè, máa yídìí kiri o. Àwọn kan tó sì ń jó kiri ṣọ́ọ̀ṣì ń sìn tó tí mọ̀ pé ogun ti dé, àánú yín ṣe mí. Tẹ́ bá pẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní, tẹ́ bá mọ nǹkan tó wà wájú nìyẹn, rí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo Sunday pátápátá, tẹ́ bá ti yan Ọlọ́run, tẹ́ fún lóúnjẹ tiẹ̀ báyìí, àdúrà ni, àwọn àdúrà tó kàn ló kàn báyìí. Mò ń sọ, mo tún tẹnumọ́, inú àwọn ẹ̀dá kan kò dùn wípé a sì ń pe orúkọ Jésù lórí Yorùbá Nation, torí iṣẹ́ burúkú, iṣẹ́ ibi ọwọ́ wọn tó fẹ́ ṣe. Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa pé ká gbàgbé Jésù. A ti mọ̀ pé lóòótọ́ ó wá fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀ jẹ, àti Christianity àti Islam, ṣùgbọ́n ṣá, nínú ẹ̀ náà, àwa kan ti lo jíínú wa, ó dẹ̀ ti ṣiṣẹ́ fún wa, kò ṣeé sọnù mọ́. Ẹ̀sìn kọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìfẹ́ ọmọlàkejì ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Títẹ̀mí o, mi ò mọ bẹ́ẹ̀ lómi ṣe wàásù Yorùbá Nation tiẹ̀ o. Ìdí tí mo dẹ̀ fi ń pariwo lórí ọ̀rọ̀ pé security lèmi wà after, mi ò sọ pé mi ò wà after Yorùbá Nation o, but nǹkan tẹ́mi fi ń pariwo pẹ̀lú gbogbo àwọn tó tẹ̀lé mi wípé security làwa bá dúró sẹ̀ ò ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a rí ẹ̀ rí o. Ìwọ tó sọ pé o fẹ́ lọ jẹ bàbá ọjà, o fẹ́ jẹ ìyá ọjà, tó jẹ́ pé o ò níyàwó ńlé, o ò lè ṣàkóso ìyàwó nulé, ó ló fẹ́ lọ sọ́jà lọ ṣàkóso àwọn ìyá, báwo ló yẹ fẹ́ ṣe? Ìwọ obìnrin tó gbélé ọkọ, ẹ má bínú, ẹ̀yin sister mi tó jẹ́ pé mistress tẹ̀dẹ̀ ń ṣe dáadáa, òótọ́ ọ̀rọ̀ ń gbà mí, ó máa ń dàbí pátápátá tá a nà ní gíní o. Ẹni ó bá tabà kó bá fomi ṣàn, kó dress up. Ibi tọ́rọ̀ dé, ìyá gbọ́dọ̀ lè sòótọ́ fúnra wa. Ìwọ obìnrin tí ò sí lábẹ́ ìṣàkóso ọkọ, o ò lẹ́ni tó gbà fún. Àwọn míì wà, màlẹ́kà kan wà lára wọn, jíìnù burúkú ni, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, wọn ò burú, wọn ò bá di o, ṣùgbọ́n obìnrin ò lè gbé pẹ̀lú wọn nínú ilé. Wọ́n dẹ̀ wà friendly, wọ́n dẹ̀ wà loving, but tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní bá wọn gbé, tẹ́tijọ́ ń sùn pọ̀, tẹ́jọ́ ń jí pọ̀, tẹ́jọ́ ń rí wò ara yín, tẹ́jọ́ mọ̀gbà tó lọ toilet, ìgbà tó wẹ̀, ìgbà tó wà ní kitchen, ìgbà tó ní ń pa, bó ṣe ń jẹun, bó ṣe ń mu omi, ó ti hate yín nìyẹn. But tẹ́ bá jìnnà sí, tí ò mọ bẹ́ ṣe ń dress up, tẹ́yìn náà mọ bó ṣe ń dress up, ah, ẹ máa máa gbádùn ẹ̀ tí Jésù àfi kú, tí Jésù àfi dé ni. Àwọn ẹ̀dá kan wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn obìnrin kan náà. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ò ní í gbélé ọkọ, ó ládùúrà tó ń gbà tó ń pajú ọjọ́ dà tírú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn fi ń rí ilé ọkọ jókòó. Ṣùgbọ́n bọ̀ ṣe gbélé ọkọ, wọ́n á nice ju ẹni tó wà nílé ọkọ lọ. Àwọn kan wà bẹ́ẹ̀, bọ́tí mi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Now, mo wá sọ nípa obìnrin tí ò lẹ́ experience ọkọ. Àwọn tí ò ń gbélé ọkọ yẹn míì wà tó yẹ pé ó máa lọ́kọ o, but á sọ fọ́kọ ẹ̀ pé, "Don't worry, stay where you are, let me be." Á dẹ̀ máa ṣe dáadáa ju ẹni tó wà nílé ọkọ lọ. Kò dẹ̀ sọ pé kó wá máa ṣe ránù. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀.
Wọ́n á lẹ́ni tó gbà fún, bó ṣe lè kó lógo tó, kó lágbára tó láyé, á lẹ́nìkan tó júbà fún, tó gbà pé kó jáde orí òun. Fúnra ara wọn ló máa ń choose. Tọkùnrin yẹn bá dẹ̀ ti lè mọ̀ wá wọn fún wọn báyìí, tó bá ti gbọ́n, á jayé tó fi máa dọ́dọ̀ Jésù ẹ̀. Wọ́n sọ wọ́n o, wọ́n ṣòro rí o. Now, ìwọ tó wà lẹ́ẹ̀xperience pẹ̀lú ọkọ, o lẹ́ẹ̀xperience abẹ́ ọkọ, o mọ nǹkan tó ń jẹ́ ọkùnrin, o wá ló fẹ́ jẹ ìyálájé, báwo ló fẹ́ ṣe? O ò gbà fún kékeré, o ò gbà fágbà, o ò ní kankan tó fi ń wo àwò ọ ní ti bàbá la ọ ní tọmọ la fi ń wo ti bàbá. Èdìdì ọ̀rọ̀ ni o. Wọ́n á tún máa fi tọmọ wo ti ìyá. Àṣírí ọ̀rọ̀ ni. Ẹ gbọ́ dáadáa, o gbọ́dọ̀ ní jígí. Tó o bá ti ní jígí, o lè mọ bó ṣe wà. Jígí lobìnrin jẹ́ fọ́pọ̀lọpọ̀ ènìyàn, jígí ni ọkùnrin jẹ́ fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Ohun tí mò ń bá bọ̀ ni wípé kò sí bó o ṣe máa sọ wípé o fẹ́ nípa tàwọn bàbá àdúrà kan tó jáde, àwọn bàbá pọ́nlé, àwọn bàbá tá a gbà fún, irú àwọn bàbá Òkòtó. Mo ti mọ̀ wọ́n látàyè ìgbà tó ń lọ sórí òkè Pákòtó ní Fọ̀ lọ́nà Abẹ́òkúta, orí òkè tó ti ń wo wèrè. Mo ti mọ bàbá Òkòtó ti pẹ́, so èmi kọ́ ni mo máa tákùrú bàbá yẹn. Bàbá Falẹ̀ mú àbí kí ló kọ bàbá kejì yẹn náà, àwọn náà dẹ̀ ń try. Mò ń rí message wọn, wọ́n fi ń wọ̀n mí. Ẹnì kìíní sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, ó di 2025 kí Nàìjíríà tó bẹ̀rẹ̀ sí ní dára. Bóyá nǹkan tọ́lọ́run sọ fún wọn nìyẹn. Ìlú gángan ní ilé ayé, ó máa kọ wájú sẹ́lòmíì, á kọ̀yìn sẹ́lòmíì, wọn kì í múyàn sí. Àwọn philosophers, wọ́n máa ń pè nǹkan bẹ́ẹ̀ ní opinion. Wọ́n ní it's your personal opinion, that is how you reason. Nǹkan tí màlẹ́kà ẹ jẹ́ orí nìyẹn, a lè mú sí. Bàbá kejì ní ẹ ó máa possible fún Yorùbá Nation, ṣùgbọ́n ṣá, wọn ò gbọ́dọ̀ jáde fún rally kankan torí pé ewu wà ń bẹ̀. So nǹkan tí màlẹ́kà wọn fi wọ̀n wọ́n nìyẹn. So àwọn kan ti ń criticize wọn, àwọn kan bú wọn. A ò rán èmi láti criticize anybody tàbí láti bú anybody. Ohun tèmi ń sọ ni pé àní mo rí igbó gbígbẹ, ó wá ń pọ ewé tútù jáde. Mo dẹ̀ wádìí ìlú olótùtù yìí, ó kéré ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n lójijì gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí ní wá wárí jọ níbẹ̀. Wọ́n ní ìran àwọn aládé, ìran àwọn ọmọ aládé. Mo ti rí ọ̀rọ̀ yìí, kò ń sọ̀rọ̀ ẹni o, ṣùgbọ́n òwe ni màá jẹ́ kó pọ̀ nínú ọ̀rọ̀ mi lónìí. Ṣe rí, àwọn kan ti vow wípé àwọn fẹ́ they want to bring some politicians down. Wọ́n wá lọ sá sínú Yorùbá Nation. Mo fẹ́ sọ àṣírí fún yín. Irú bàbá Tinubu yẹn, àwọn kan wà, ọ̀tá ọ̀tá Tinubu ló jẹ́. Irú ẹgbẹ́ APC yìí, àwọn kan wà, wọn ò gba ti APC. So ọwọ́ believe pé àwọn lè sásá bí àwa tá à ń pòǹgbẹ fún ìrìn àjò Yorùbá láti ṣèkà fáwọn tó jẹ́ pé ó wà ní APC, ó wà ní power, àtàwọn bàbá Tinubu. Nǹkan táwọn wá ṣe nìyẹn o. Wọ́n rán anybody tó ń jẹ́ Yorùbá Nation, wọ́n rán anybody iṣẹ́ o. The only thing they came in Yorùbá Nation for is to destabilize the squad and the team and the parole of Baba Tinubu and to destabilize anything APC, because they know they are in power, they want them down. Ẹ jẹ́ kọ́rọ̀ mi lọ síbi tó yẹ kó dé. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ. Èmi ò sọ̀rọ̀ pé ẹ má jẹ́ ọmọ pa ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ọmọ pa ń sọ̀rọ̀ Yorùbá. Mò ń sọ, mò ń fi gbogbo ẹnu sọ ni o. Ẹ má jẹ́ ọmọ pa gádà síbí. Táwọn ọmọdé bá máa jáde láìpẹ́ ìsìn, ẹ rí i pé àwọn ọmọdé ló jáde. Àwọn ọmọdé á jáde live and direct, wọ́n á jáde níjáde ọdẹ. Ẹ rí i pé ọdẹ làwọn eléyìí. Nǹkan tó ń jẹ́ ọmọ ọkọ nìyẹn. Kì í ṣe wípé kéèyàn, kì í ṣe pé kó máa sọ pé ọmọ Yorùbá ni wá, ẹ jẹ́ ká dúró síbí. Ẹ má jẹ́ ọmọ pa wàhálà wà ń bí o. Ẹ má jẹ́ ọmọ pa máa ẹ kẹ́ wá máa jẹ omi ọbẹ̀ tó dàbí ìgbẹ́ ọmọdé. Ẹ ṣé ayé ta fẹ́ lọ gbé náà nìyẹn? Ṣé ibi ta fẹ́ lọ? If you say you are taking somebody to a place, you've got to let them know, at least show them a bit how the spade work of that place looks like. Ibi tó fẹ́ mú ọ lọ yẹn, jẹ́ kó tiẹ̀ rí fìrífìrí díẹ̀ pé ibi tó ọ̀gbẹ́ni fẹ́ mú wa lọ yìí, ibi tí ìyá yìí mú wa lọ yìí, ibi tí bàbá yìí mú wa lọ yìí, ó dàbí ẹni pé ah, ó ń fi abẹ̀bẹ̀ tó fi ń fẹ́ wa lára yìí. Àwọn tó ń wá bá wa tẹ́lẹ̀ ò fẹ́ nǹkan kan. Eléyìí tó ń fi abẹ̀bẹ̀ fẹ́ wa lára yóò dàbí pa ó mọ̀ tó máa tẹ́gùn. Tá a bá débi tá à ń lọ, máa ṣe bá ṣe máa látẹ́gùn. Jẹ́ kọ́ rí. Àpótí ẹ̀rí kan ti dé o, ó ti wá ya fídíò, ó ti ya fídíò. Wo ni mo yà? Tí wọ́n bá ṣe rere, ara kì yóò ha yá ọbí. Ṣìbẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe bọ̀ tí mi kọ́ lèmi ń bọ̀rọ̀ lọ o. Inú mi dẹ̀ dùn fún àwọn ọmọdé tó dé báyìí lálejò náà. Ẹ̀yin náà gbádùn, ẹ gbádùn fíìmù tó ṣe fún yín wọ̀nba. Kó má bàa burú ju bẹ́ẹ̀ yẹn lọ lèmi ṣe tètè ń pariwo ń sìn yìí o. Ahẹ́n, because ìpadàbọ̀ Abidjan ó lè lọ kán o. Tó bá lọ́rọ̀ kó má dùn, kó má lọ kán o.
Àwọn kan wà nínú Yorùbá Nation yìí, APC lọ́wọ́ bá jà o. Wọn ò ṣe bí ilẹ̀ Yorùbá ṣe máa dá o. Ẹ gbọ́ o, àwọn kan wà nínú Yorùbá Nation yìí, Tinubu ni wọ́n hate o. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ ṣe Yorùbá Nation o. Wọ́n wá bà ti Tinubu jẹ́ ni o. Kì í ṣe pé wọ́n wá ṣe bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ dá o. Ẹ ní láti kíyè sára ẹ̀yin tó ń pariwo Yorùbá Nation. Ẹ mọ ẹni tẹ́ ń fi ọ̀rọ̀ yín lọ. Tẹ́ bá lọ tẹ̀lé ẹni tó jẹ́ pé onímọ̀ràn ibi, á pa yín o, á dẹ̀ padà, á dẹ̀ máa rẹ́ni. Ọ̀dájú ènìyàn ni wọ́n o. Ni mo ṣe máa ń pariwo wípé èmi kì í ṣe olóṣèlú, mi ò dẹ̀ tẹ̀lé anybody. Báyìí lolúwa wí, kò yí padà, òun ni mo bá dúró. Tó bá ní lọ lé jókòó sílé ẹyẹ oníbàbá onífá, mò ń lọ jókòó síbẹ̀ nìyẹn, màá sùn sílẹ̀ láì lẹ́ní. Tó bá ní lọ jókòó sínú ọ̀tà, mò ń lọ sínú ọ̀tà nìyẹn. Alàgbàgbọ́n sílẹ̀kùn ṣọ́ọ̀ṣì á bá mi bẹ̀, ayé ajá pé ibo ni wọ́n gbà wọlé. Àìmọye ìgbà tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá ní lọ dúró sétí òkun, mo ti lọ́dún 3 létí òkun rí, mi ò jẹ nǹkan téèyàn ń jẹ. Àwọn tó rí mi bẹ̀, wọ́n rò pé wèrè ni mí ni. Ìyá mi gan pè mí wèrè, àwọn alábẹ́òkúta gan pè mí wèrè. Ìmí ìpadà rí mi lé ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi á máa wò mí báyìí pé ṣé bọ̀bọ̀ ìgbádùn ṣá, àṣọ gbádùn bóyá ń ṣe ń gbà yẹn, àmọ́ kó gbádùn. Bẹ́ẹ̀ ni èmi ò, mo máa ń sábà sọ ní gbogbo ìgbà, ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ọlọ́run nìkan lọ̀gá mi o. Ṣùgbọ́n mo gbà fáwọn kan tó rán wá sílé ayé. Báwọn kan ṣe jẹ́ ọ̀tá olóṣèlú láti fi Yorùbá Nation bójú, láti mú kí àwọn ẹni ẹlẹ́ni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ tó fẹ́ lọ mú wọn kọlù àwọn tí ò yẹ kó kọlù, káwọn bá lè ní wéèsì wọn. Bẹ́ẹ̀ làwọn kan náà ṣe wà nínú politician tó wà nínú politics ní Nàìjíríà or whatever, tó yẹ pé bí ìran Yorùbá ṣe máa di alára ká ló ń bá ká. Ẹ̀yin èèyàn yá mi létí lẹ́ni. Inú wọn máa ń dùn tó bá rí pé àwọn ọmọ Yorùbá ń tọrọ jẹ. Inú wọn máa ń dùn tó bá rí pé àwọn graduate wa wípé wọn ò ríṣẹ́, wọ́n dẹ̀ ti kàwé. Inú wọn máa ń dùn tó bá rí wípé ìyá lọ sóko bì, ó lọ sóko ata, ó lọ sóko àgbàdo, kó tó lè di wípé ọmọ parí primary, parí secondary, parí higher institution, ó tún wá ṣetán, ó tún wá lọ ń tapitó nínú hold up. Inú wọn máa ń dùn, wọ́n máa fún wọn ní ₦10, wọ́n máa fún wọn ₦20. Wọ́n wà ní àwọn politician kan bẹ́ẹ̀. Àwọn colonial master ló rán wọn wá. Ẹ ṣí etí, ẹ gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ̀yin tẹ̀ ń dialogue, ẹ̀yin diaspora, àbí kí ló ń pe ẹ̀yin committee oríṣiríṣi, ẹ gbọ́ nǹkan tá à ń sọ ń sìn, kẹ́ mọ́rú òfin tẹ́ máa fi sílẹ̀. Àwọn yẹn ló wá bà àwọn politician gidi jẹ́, àwọn ọmọ Yorùbá gidi tó wà ní politics. Ẹ fẹ́ sọ fún mi pé gbogbo ọlọ́pàá ni wèrè ni? Gbogbo ọlọ́pàá kọ́ ni wèrè. Wèrè lè máa wọṣọ ọlọ́pàá. Gbogbo army kọ́ ni wèrè. Wèrè lè máa wọṣọ army, ó lè máa wọ kakí. Olórí burúkú lè wà ń bẹ̀, gbogbo wọn kọ́ lọ lórí burúkú. Ẹ fẹ́ sọ fún mi pé gbogbo politician lójú olórí burúkú ni? Bá ńlá rọ́ lẹ́pa. Àwọn politician kan wà tó láàánú mẹ̀kúnnù, wọ́n á tún ṣe é tán fún ẹ, wọ́n á tún níjọ́ torí Ọlọ́run, má jẹ́ kó mọ̀ pé mi ni mo ṣe àbúrò mi, Ọlọ́run á kẹ́ ẹ máa lọ. Wọ́n ń ṣe bọ́ọ̀hù, wọ́n á ní ṣe kò sáwọn tó rùn gbẹ́ngbẹ́ ládùúgbò yìí, kò sáwọn tí yà ń jẹ ni? Jọ̀ọ́, fi 50,000 yìí bá mi fi dáná fún wọn, gba 300,000 yìí bá mi raṣọ fáwọn tí yà. Anybody tó bá rí pé ń sọ́fà, má sọ fún kankan. Promise mi pé ò ní sọ ẹ́sà. Ẹ má jẹ́ kéèyàn mọ̀ pé mi ni mo rán yín, mo ṣe fọ́lọ́run. Àwọn yẹn gangan la pè ní àwọn tí bàbá ń fẹ́. Kì í ṣe wọ́n tó jẹ́ pé wàá fún yàn ₦5 lásán, gbogbo ayé ló máa mọ̀ pé ó fún ₦5. Kí wàá ní kókó àlùbáríkà tó fẹ́ tẹ̀lé? Ó ti gba nǹkan yẹn náà, ó ti fọ́ ara ẹ̀ fà á fúnra rẹ̀. So gbogbo politician kan ní wèrè. Kí wàá ní solution lórí ọ̀rọ̀ pé ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation yìí? Ibo gangan ni mò ń bọ̀rọ̀ lọ? Ẹ gbọ́ mi dáadáa. Ṣe rí before the mega rally yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ wẹ́ẹ́, bóyá o péré ń warrior, àbí wọ́n mọ̀ pé yes, ọmọdé ni, àwọn ọmọdé láàrin mi sí àrán mi sí warrior. Wá ti ní warrior ni ẹ, master ogun ni ẹ, master èmi náà ni ẹ. So yes, and máa ṣe níwájú ẹ, but wọ́n tó mọ̀ pé ọdẹ ló ń ṣe o, oko bàbá ẹ ló ń ṣọ́, àdúgbò ilé yín ló ń ṣọ́. Bí wọ́n ṣe ní wá gbàyàwó ẹ dóyàwó ẹ lójú ẹ, kọ́ tún máa ní kí wọ́n náà gbé diwá káwọn tó kó bọ̀, ẹ̀hẹ́n, tó máa gé orí ọmọ ẹ lọ, tó mọ̀ pé yẹn ló jà fún. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká yára wa lọ́rọ̀. Àwọn ò ń ṣe politician, àwọn ò dá sí politics. Ẹ já sọ̀rọ̀ fúnra wa. Ṣe rí, ó ní bí àwọn baba ńlá wa ṣe ń jagun. Ogun Yorùbá ló dùn jù. Ẹni bá bá Yorùbá jagun gbọ́dọ̀ padà wá bẹ̀bẹ̀ ní pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣe bí agbára kan òun ló pa gbogbo àkọ́bí Fáráò nílẹ̀ Egypt. Ṣe bí agbára kan òun ló jẹ́ kí ọ̀pọ̀lọ́ kó wọ gbogbo inú ìṣàsùn wọn, inú omi orí bẹ́ẹ̀dì wọn, inú balùwẹ̀ wọn. Ṣe bí agbára kan ló sọ ọ̀sán dòru níbẹ̀. Ṣe bí agbára kan ló jẹ́ kí éwo máa yọ sí ara gbogbo wọn látòrí délẹ̀. Ṣe bí agbára kan òun ló jẹ́ kí àwọn olórí wọn, Akọni wọn, àwọn akíkanjú wọn kọ́ máa yọyọ̀ di ìdí wọn ń yọ, torí pé wọ́n kó àwọn ọmọ Ọlọ́run, wọ́n kó wọn lẹ́rú. Ta ló sọ fún yín pé kò ságbára yẹn mọ́? Mo bá olórí àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀ níjẹta, ọ̀pọ̀lọpọ̀ yín lè rí fídíò yẹn. Bàbá yẹn jẹ́ kó yé mi pé ní ìdílé tí bàbá tòun ti jáde dọ̀la, ó lẹ́ni tó bá fẹ́ risk life ẹ̀ lè wá, àwọn á ní kó lọ tó bá ti lẹ́mìí ẹ̀. Ó lóò gbọ́dọ̀ gbébọn kọjá agbègbè kan nínú agboolé àwọn. Tó bá gbébọn gbabẹ̀ kọjá, ìbọn yẹn fúnra rẹ̀ àyìn pa ẹ́. Ṣe báwọn ẹ̀mí kan nìyẹn? Ẹ dẹ̀ sọ pé kò sí nǹkan kan lẹ̀ Yorùbá. Ẹ gbọ́ dáadáa, bó o bá ti ní má pariwo, àmọ̀ pé ò ní nìyẹn. Àwọn kan wà, wọ́n ní àwọn yẹn wà nù gbó. Tẹ bá débi tẹ́lómi ń sùn, ẹ̀ sunkún sínú pé yé abiyamọ ọ̀run o, ṣé èèyàn lélẹ́yìí? Tẹ bá rí ìwé tí mi fi múra, ẹ̀ tiẹ̀ ní mọ̀ pé èèyàn ni, but nǹkan tó ń gbénú ẹ̀, tó bá àlú bá ṣẹnu yàmàyàmà ń wájú ẹ̀, ọba àlú yẹn ò ní mọ nǹkan tó máa fà á ya o. Ọlọ́run dá wọn jínú bẹ́ẹ̀. So àwọn tó gbé kínní ìdání ni kẹ́ ẹ jẹ́ ká lọ bá gbogbo ilẹ̀ Yorùbá méjèèjì, àbí mẹ́fà lẹ́pẹ́, àbí mẹ́sàn-án lẹ́pẹ́, àbí mẹ́jọ. Gbogbo ibi tí ilẹ̀ Yorùbá dé ló ní àwọn agbára tó dìlú mú, ó dẹ̀ láwọn tó jẹ́ aṣojú níbi agbára yẹn. Ẹ wá wọn kàn náà. Gbogbo ibi táwọn àjèjì kínní sá sí, ó possible kẹ́ má lùsì ọmọdé kan ṣo, kẹ́ má lùsì ọmọ ogun kan ṣo. Àwọn àjọ̀nú wà tẹ́lẹ̀ ṣe tutù tẹ́ máa ránṣẹ́ tó máa wọ ọbẹ̀ lọ́nà tí sòbí á mú gbogbo wọn lọ, tí sọ̀pọ̀nà á bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, tí àrá máa sán pa wọ́n mọ́bi tó wà. Tẹ́ ò ní send ọmọdé jáde. Ṣé ó tán? Ìyẹn tó ń kọ́ ẹ̀ ní send ọmọdé kankan. Àwọn ọmọdé tí wọ́n ní pé kọ́kàn máa guide ìlú pé kò sí nǹkan burúkú kan tó máa wọnú ìlú wa, àfi kẹ́nìkan máa fi ìbọn àbí wọ uniform kan wá halẹ̀ níbí láyé. Àwọn ọmọdé lè dúró kọ́ máa ṣọ́ọ̀lù, wọ́n lè dúró sẹ́nu bodè tó wọ gbogbo igbó, tó yẹ pé ètùtù lásán, nǹkan tí ò tiẹ̀ jọjú kan lẹ máa ṣe. The only thing ni pé ẹ gbọ́dọ̀ múnú àwọn èèyàn tó wà lágbègbè yẹn dùn, yẹn lẹ máa fi náwó, tó yẹ pé kò ní ná yín ní much. Wọ́n á kàn fi nǹkan wé nǹkan ni, wọ́n á dẹ̀ fi kọ́ igi tó lọ tó center ibi tó wà, atẹ́gùn máa gbé lọ, ó parí. Ẹ̀ kàn rí pọ́ gbẹkú síbẹ̀ ni. Ó wà ńlẹ̀ Yorùbá. Ẹ wá wọn yẹn, àwọn tó bá ti lè wá sórí social media, tó bá ti lè fọ́ǹbù, tó bá ti lè wọ suit, àbó wọṣọ ńlá kan, àbó ṣe gàgàgà kan lẹ́ máa kówó yín fún. Ǹjẹ́ òun la fẹ́ bọ́? Ẹ̀ tún wá sọ pé káwọn èèyàn lọ kọ́ máa lọ rọ́ sẹ́nu kú. Ẹ wá ní ká gbogbo wa dákẹ́. Ó dà pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ gba nǹkan mi. Èmi ò tiẹ̀ tí ì fẹ́ lọ síbẹ̀ yẹn náà. So until you grow up to maturity, your colonial master will be happy to enslave you. Inú àmà dùn, a ní ẹ wo ṣòkòtò tó wọ̀, ṣòkòtò yẹn ti fàya. Yes, inú àmà dùn pàtó bá rí i pé ó wọ ṣòkòtò tó ti ya, àbó wọ shirt, àbó wọ bra tó ti já, àbí pátá ẹ ti dá lùndì, ìgbà yẹn nínú ẹ máa dùn, á fọwọ́ ra ẹ lórí, á hug ẹ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀gá gidi, gẹ́gẹ́ bí olórí gidi, gẹ́gẹ́ bí abiyamọ ọkùnrin tàbí obìnrin, ó lè rí ọ̀rẹ́ ẹ, kódà kó jẹ́ ẹrú ẹ, kó jẹ́ ọmọ ọ̀dọ́ ẹ, kó wọṣọ tó ti ya, kó wọ ṣòkòtò tó ti ya, kó dẹ̀ máa bẹ́ ẹ̀rìn, kó dẹ̀ máa bẹ́ rẹ́rìn, kó tún máa bẹ́ gbé báàgì. Gẹ́gẹ́ bí èèyàn gidi, ó yẹ kó bú sẹ́kún ni, kó máa sunkún, kó máa sọ pé, "Ah, bọ̀dá, kí ló ṣe yín? Ah, daddy, kí ló ṣẹlẹ̀? Àǹtí, kí ló ṣe yín? Mummy, kí ló dé tẹ̀ ń ké?" Kó o tún máa ké gan gidi, kó máa ní kò sí nǹkan kan, kó má yé. Ṣùgbọ́n lórí burúkú ọ̀gá arọ ọmọlẹ́yìn ẹ̀ tó ń ké, tínú inú ń ta, àyà ń ta, kò sí nǹkan tó lè jẹ, agbójúsẹ́gbẹ̀ẹ́, a máa rẹ́rìn, inú a máa dùn. Ìgbà yẹn ló máa rántí pé òun fẹ́ ràn níṣẹ́. Ìwọ tó bá ti ṣàánú abiyamọ, àánú abiyamọ ò ní bẹ́ẹ̀ kalẹ̀. Bó ṣe rí nìyẹn. Àwọn ẹ̀dá kan wà tó máa ń dígbà wánú ayé. Ó lọ́jọ́ tó ń wá, ó nígbà tó ń wá, ó ní bọ́ ti ń rìn, ó lẹ́ni tó dá wọn mọ̀. Wọ́n á mọ̀ pa, wọ́n á fi kanlẹ̀ jọ̀jọ̀jọ̀, wọ́n á máa rìn. Ìwọ tó bá ṣàánú wọn, ó lè jẹ̀yà mọ́ tó máa fi kúrò láyé. Ìwọ tó bá dájú wọn, ìgbà kan máa dé bá ẹ láyé tó jẹ́ pé wàá pariwo fún àánú, wàá gé ka jẹ, wàá ké, òní rí àánú. Bẹ́ẹ̀ ló sì máa rí fún gbogbo ẹ̀yin tẹ́ pera yín lórí ọ̀dájú, tẹ́ lọ sá sínú Yorùbá Nation, tẹ́ ń dà lúrú, tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ọlọ́run ní fún yín ṣe. Tẹ́ lọ sá sínú politician, tẹ́ fẹ́ máa fìyà jẹ Yorùbá, tẹ́ fẹ́ máa bójú àwọn politician gidi jẹ́, tẹ́ fẹ́ ká hate wọn, ẹ̀ ní ṣoríire, ẹ̀ ní báre bọ̀ ń bẹ̀. Ayọ̀ tẹ́ lẹ́ need tẹ́ fi lọ sá síbi tẹ́ sá sí, tẹ́ fi ń da mẹ̀kúnnù láàmú yẹn, á ayọ̀ yẹn kò ní bá yín kalẹ̀. Tó bá ti bá yín, kò ní bá yín kalẹ̀. Tí ò bá tí ì bá yín, ẹ ò ní rí. So mo ń sọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé kíní yẹn drop lórí power of dialogue.
Ó péré ẹran ọmọ Yorùbá, yá mi létí kó gbọ́ nǹkan tá à ń sọ fún ẹ̀sìn yìí o. Ẹ má dóorùn tẹ́ ẹ̀ nílé kókó ńlẹ̀, ẹ má dálẹ̀ ìjà tẹ́ ò lè parí, ìjà tápá yín ò ká, ẹ má pè fún. Olóòfẹ́ ṣọ́ọ̀lù ò lọ́mọdé, ó dẹ̀ ń pariwo kiri ọjà. Ṣé ṣinṣin ló fẹ́ bẹ́ẹ̀ ṣọ́ọ̀lù ni? Àbẹ̀ni tí ò ń sára lé ló máa bẹ́ẹ̀ ṣọ́lé? Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ gbà mí, ẹni tí ò mọ bẹ́kìtì ṣe rí, ẹlẹ́fẹ́ kó lọ jagun fáwọn eré Èkìtì. Kò mọ́lé, kò mọ̀nà, gbogbo igi ló máa wó, gbogbo àwo ló máa fọ́, gbogbo blọ́ọ̀kù ló máa bàjẹ́, mọ́tò tí ó yẹ kó dáná sun á dáná sun, torí kò ń ṣara wọn lẹ́kìtì. Ẹni tí ò dé kórí, ẹlẹ́fẹ́ kó wá jagun Èkó, bó ló ti possible? Á tún pọ̀ ọmọ nílé, àpọ̀ ọmọ àlejò, torí kò dá wọn mọ̀. Oh my God, mi ò mọ àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ struggle yìí, mi ò mọ nǹkan tó fi pilẹ̀ ẹ̀. Bóyá àwọn kan kàn ń wá owó ṣá. A ti sọ pé àwọn kan wà, àwọn olóṣèlú ló rán wọn wá láti wá balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ọlọ́run dẹ̀ ní gbà fún yín. Ẹ fẹ́ kọ́ máa kó àwọn boys wa, kọ́ máa wọlé, máa gbé wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan, àbí? Ẹ ti fail. If you are going to dialogue, mo sọ̀rọ̀ nípa dialogue pé ta ni, kí ló ń fa dialoguing? Dialoguing lédè Yorùbá, ó túmọ̀ sí ìfikùnlukùn, ìfọ̀rọ̀wérọ̀ láàárín tọkọ-tìyàwó, ìfọ̀rọ̀wérọ̀ láàárín ọ̀gá àtọmọṣẹ́, ìfọ̀rọ̀wérọ̀ láàárín ọ̀rẹ́ méjì, ìfọ̀rọ̀wérọ̀ láàárín ọ̀tá méjì, ìfọ̀rọ̀wérọ̀ láàárín adìjọ ṣiṣẹ́pọ̀ méjì. Nǹkan báyìí ni mo fẹ́ lọ́wọ́ ẹ, ìyàwó mi. Mo rí pé o ti ṣe mistake, bó ṣe ń ba lọ, inú ń bí mi sí ẹ, má jẹ́ ń yàdá sí ẹ. Mo rí pé o like mi wọ́n, ṣé wàá máa bá titi ẹ lọ kó tó di pé lọ fi májèlé sínú ọbẹ̀ fún mi? Kí ni kí n fún ẹ tí ò bá sílẹ̀? Jẹ́ kí n wá ẹ fún mi time. Mo rí pé kò sí love mọ́. Ok, mo rí pé o sì lè padà love mi, but nǹkan báyìí lòun expect. Mo ti rí ẹ débẹ̀, màá bẹ́ẹ̀ ṣe, but take a minute time. Àyìnkan tó expect kò bá mi lára mu, mi ò lè bí ẹ. Ṣé wàá kúkú jẹ́ ká separate for peace to reign, torí àwọn ọmọ àti torí ọjọ́ ọ̀la? That is dialogue. Kì í ṣe pé ìkan á wà lókè, ìwọ náà wọ́n sálẹ̀, tó bá lè já kó já. Ẹran ó yàtọ̀ sẹ́ranko náà, wọ́n ti get ẹ náà. Kò tí ì gbẹ́sẹ̀ rárá, ó ti bínú, ẹkùn tó wà nínú ẹ ti jáde, àgùntàn ti pòórá. Ẹ gbọ́ dáadáa, méjì méjì ni gbogbo ala lágùntàn, gbogbo ala ní ẹkùn nínú. So kí ni mo fẹ́ sọ níbẹ̀ yẹn? Dialogue yẹn ó ṣe kókó. Yorùbá, ẹ gbọ́ dáadáa, dialogue ṣe kókó. Ṣé ẹ ti ní nǹkan tẹ́ fẹ́ lò? Tí ò bá tí ì sìgbà mélòó ló máa take? Ó dẹ̀ máa ń da tó o bá ń dialogue lọ́wọ́ pẹ̀lẹ́ni tó lágbára jù ẹ lọ, tàbí pẹ̀lẹ́ni tó ti kó ẹ lẹ́rú, tàbí pẹ̀lẹ́ni tó ti mú ẹ sìn. Bóyá ọkọ ló mú ẹ sìn, bóyá ìyàwó máa ń múyàn sí o. Ẹ tí ì rí obìnrin tó máa gbé ọkọ mọ́lẹ̀, á fi wọn lọ́wọ́ bá á dẹ̀ dá mọ́lẹ̀ gbà. Ẹ tí ì rí, ó wà, á tún ṣe é léṣe. Èmi rí kan tó yẹ pé bus stop ni mo wà lálákùkọ, mo fẹ́ wọ̀ ọ̀kadà, mi ò tètè ọ̀kadà kò dé, ló dẹ̀ ń sáré bọ̀, lọkùnrin dẹ̀ ń sáré bọ̀, ó ti lọ mutí lóru mọ́jú. Bó ṣe ń sáré bọ̀ títí báyìí, ìyàwó ẹni kó padà síbi tó ti ń bọ̀, ló tún lé, ló tún lé, àfìgbà tọkùnrin ṣubú gàgàtà yàkàtà sí títì. Obìnrin tún sáré súnmọ́, ó tún fún lẹ́sẹ̀ lẹ́nu, fún lẹ́sẹ̀, ó tún gbé blọ́ọ̀kì, ó tún fọmọ orí ẹ̀, blọ́ọ̀kì tún túká. Á mo sọ dáńbi tí mo wà, mo ní màá ṣèwọ ìyá ilé ṣe lé ní olórí burúkú ní yàǹtì. Ó ní báwo lẹ ṣe, báwo ti ń ṣe jẹ́ ló fẹ́ dá sí ni. Ó sọ̀jà yẹn di tèmi. Mo ti bẹ̀rẹ̀ sí ní bàjá kí n tó mọ̀ pé mi gan ti kọ́ lóbìnrin. Mo rí pé ọ̀dájú abiyamọ, ọ̀dájú ayalele, òun ló frustrate máa yẹn tó fi dọlọ́tí, tó fi mutí kiri. Bóbìnrin gidi bá fẹ́ wèrè, á sọ déèyàn. Ẹ tún lọ wádìí, àìmọye ọkùnrin tẹ́ pálásọ kan ní tẹ́lẹ̀, ìgbà tó pàdé ìyàwó ẹ̀ ló déèyàn. Àìmọye ọkùnrin tó jẹ́ pé ó ní owó lọ́lá, ó ní gbogbo nǹkan, ó ní mọ́tò, ìgbà tó pàdé ìyàwó ẹ̀ ló di ọlọ́kadà, ọ̀kadà gangan ó tún lọlẹ̀. Kò tún sí nǹkan kan fún mọ́, kò tún sálàánú lọ́dọ̀ ẹ̀, kò tún sáṣọ lọ́rùn ẹ̀. Àwọn arìnyàn ní wòrìwò. Mo gbàdúrà fún gbogbo abiyamọ tó gbọ́rọ̀ mi lónìí, lórúkọ Jésù, ẹ ò ní bá wọn pàdé. Tẹ́ ẹ bá ti bá wọn pàdé, Ọlọ́run kó pín yín níyà. Àwa tá ń gbàdúrà fún yín náà, lórúkọ Olúwa, tá bá ti bá wọn pàdé, Ọ̀run kó pín wa níyà, ogun ọ̀run kó pààrọ̀ wọn. Èmi ò mẹ́ni tá a rán sí ẹ tó yẹ kó ṣe é lóore, ṣùgbọ́n tó takú tó lóun ò ní ṣe. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, àtẹ̀mí àti ẹ, ọba tó ń darí afẹ́fẹ́ o, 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 ọba tó ń darí ọjọ́, ọba tó ń darí ìgbà, agbára mẹ́rin tó di ilé ayé mú, mo pè ní wákàtí àti ọ̀wọ̀, àtẹ̀mí àti gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù Kristi, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ tá a rán sí ọ pé kó ṣàánú ẹ̀, tó yẹ pé ṣe ló wá ń fi ẹ́ ṣakọ, ogun ọ̀run kó pààrọ̀ ẹ̀ lójijì. Gbogbo ẹ̀ tẹ́ ń tẹ lọ́ọ̀fù yẹn ní jábọ́.
Gbogbo ẹ̀ tẹ́ ń ta like yẹn, lágbọ́ Ọlọ́run bá tógo Yorùbá bá dé, àtẹ̀mí àti yín àní dàwátì. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, ibi rere lọ́rọ́run máa gbé mi àti ẹ sí. Àní bá wọn ṣẹrú láyé, àní tọrọ jẹ, àní wà bí aláìsí, àní wówó tì. Gbogbo àwọn ẹ̀dá tó ń fẹ́ ìyà fún wa, ìnira máa pa wọn, ìnira yẹn á bá wọn. Bó ti rò sí wa bẹ́ẹ̀ ló máa lọ sí wọn lórí lójijì. Bẹ́ẹ̀ ni. So tí o bá ti build ara ẹ tán, rọra faramọ́ dialogue yẹn. Àjẹbẹ́ ìyàwó yẹn á pa ẹ́. Ọlọ́mọ tọ́wọ́ òtẹ̀kùdà tó ń béèrè kú tó pa bàbá ẹ̀, àwọn ẹbí ìyá ẹ̀ ló máa pa, tó láwọn ló pa bàbá ẹ̀. Ọ̀rọ̀ ni o. So ohun tí mo fẹ́ mú jáde lónìí, ẹ ran àwọn ọmọdé lọ́wọ́. Mi ò ní kẹ́ ẹ ran àwọn hooligans lọ́wọ́ o. Ẹ gbọ́ mi dáadáa, èmi ò ní kẹ́ ẹ ran àwọn ọ̀daràn lọ́wọ́ o. Ẹ ò rọ́wọ́ mi ń bẹ̀ o. Èmi ò ní kẹ́ ẹ ran àwọn ìkà tó pera wọn léèyàn gidi tó yẹ pé wọ́n wá mú wa kọsẹ̀ ńlẹ̀ Yorùbá. Èmi ò ní kẹ́ ẹ ran àwọn yẹn lọ́wọ́ o. But àwọn ọmọdé tó ṣe tán láti tó gbòòtọ́ dání, tó sì láàánú lójú, tí ò ń ṣe àwọn èmi ẹ̀jẹ̀ lójú mi, tí ò ń ṣe àwọn yẹn bẹ́ẹ̀ kẹ̀, kò sẹ́ni tí ò lẹ́jẹ̀ lójú, ṣùgbọ́n ó ní tó máa ń gbẹ́jẹ̀ ojú ẹni ẹlòmíì jáde ni. Ṣùgbọ́n àwọn míì, ẹ̀jẹ̀ ló fi ń sùn, ẹ̀jẹ̀ ló fi ń jí. Tó bá kó sí wọn lọ́wọ́, ó gbé ẹ̀ ní kó sírú wọn lọ́wọ́. Ẹ pè ìpè tó nírònú, ẹ pè ìpè tó nírònú. Mo pariwo fún yín tó ọmọ Yorùbá, ẹ pè ìpè tó nírònú pẹ̀lú àwọn tó mọ ọwọ́ oko, tó mọ àwọn tó mọ ọwọ́ odò, àwọn tó mọ ọwọ́ agbègbè, àwọn ọmọdé, àwọn ọmọdé, àwọn confam, àwọn legit tí ò ń ṣe fake. Amọ̀tàǹkì ò ràn wọ́n ṣe fẹ́ gbọ́. Amọ̀tàǹkì ò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ kó 1 million amọ̀tàǹkì lẹ̀, bẹ́ẹ̀ kó bọ́ǹbù lẹ̀, tó bá lè ráàyè wọlé sáàrin yín, gbogbo amọ̀tàǹkì yín lọ́ máa bòǹbàdì o. Ẹ pè wọ́n, wọ́n sì wà. Wọ́n tún láwọn bàbá ní gbèríko sí gbèríko. Ẹ jẹ́ ká àwọn ẹni tó bá mọ̀nà lèèyàn máa ń tẹ̀lé o. Ẹni tó bá mọ̀nà lèèyàn máa ń tọ̀ lẹ́yìn o. Ẹni tó bá mọ̀nà lèèyàn máa ń bá rìnrìn àjò. Àìjẹ́ bẹ́ẹ̀, èèyàn ò ní bí lọ nìyẹn o. Ẹ kíyè sára o. December parí o. Ohun tí àwọn ẹlòmíì plan láti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ẹni tó pèrè Yorùbá Nation, tí December yìí bá lọ, tẹ́ ẹ̀ bá take step tó nítumọ̀ kankan lórí bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú, ah, mo gbàdúrà fún yín, màmá, bàbá, mo gbàdúrà fún yín. Ìkorò òjijì tó mú kéèyàn gé ka jẹ pẹ̀lú ẹkún gbígbóná lójú kò ní wọlé tọ̀ yín, kò ní wọlé tọ̀ mí. Ah, kí lẹ fi ń ṣeré yìí? So tó o bá ń dialogue, tó bá mọ̀ kó wà ní dialogue, wàá máa build, wàá máa build the strength, wàá máa build the muscle, wàá máa build the camp, wàá máa build ilé tó máa yẹra sí.
Ẹ máa lọ gbọ́n àyè bàbá, à ń sọ̀rọ̀.
Yes sir. So tí o bá tí ní strength, tó bá lọ call for war, ó parí o. Àánú àṣẹ o. Ẹni tó strong jù ẹ lọ, olóńgá pàṣẹ, ó wá ṣe mistake lọ kọ́kọ́ lọ gba lẹ́sẹ̀ lójú, ó mọ̀ pé tí ẹ ti bá ẹ. Mo sọ pé wàá padà bẹ̀bẹ̀ ńjọ́ yẹn. Ọlọ́run jẹ́ ó gbé bẹ́ẹ̀. Òwe lọ̀rọ̀ mi o. So èèyàn ló máa jára ẹ̀, èèyàn ló máa jára ẹ̀ gbá o. The colonial master never planned that their enslaved get freedom, but with wisdom you build a mammoth capacity hall. With wisdom, pẹ̀lú ọgbọ́n, èèyàn máa kọ́ ilé. Pẹ̀lú ìwà wèrè, èèyàn máa wó ilé tó ti fẹ́ kọ́. Ibi tí mo fẹ́ dúró lórí ọ̀rọ̀ mi lè nínú mi mọ̀ bóyá rẹ́ni tó ní ìbéèrè, bọ́tẹ́ bá mi sáré gbàdúrà yìí. Àwọn fake ọmọ ogun that they have come among us in Yoruba land to steal, to kill, to destroy and to scatter good ideas. Ẹ gbọ́ bí mo ṣe pé they are fake. Àwọn náà sọ pé yes, warrior làwọn, but ohun tó jẹ́ kó wọnú Yorùbá struggle yìí ni wípé wọ́n wá jalè, wọ́n wá bà nǹkan jẹ́, wọ́n dẹ̀ wá bà ojú àwọn èèyàn jẹ́. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, bí Olúwa ti ń bẹ láàyè, ogun Ọlọ́run kó kọlù wọ́n lójijì. Àwọn kan wà, wọ́n fara hàn bí ọmọ ogun, ṣùgbọ́n wọ́n máa ń da àbárú ni. They frustrate your plan. Tó bá ti lè mọ ibi tó jọ́ ti information life ẹ̀ sí báyìí, wọ́n máa bàjẹ́ ni, wọ́n á dorí ẹ̀ kodò. Those who have come to frustrate the plans of true Yoruba people. A true Yoruba people can be a politician, a true Yoruba people can be a police, can be an army, and yet maintain the reliability in them.
Yes, èèyàn lè jẹ́ Yorùbá, kó jẹ́ ní force, kó jẹ́ army, kó jẹ́ lọ́ọ̀yà. Èèyàn jẹ́ ọmọ Nàìjíríà ò sọ pé yes, ó ti di wèrè. Up till now, bẹ́ẹ̀ ṣe ń pariwo tó náà, owó Nàìjíríà lẹ̀ ń ná. Up till now, bẹ́ẹ̀ ṣe ń pariwo tó náà, tó bá ti báǹkì ẹ pa pé ò lè gbóhùn báǹkì mọ̀, wá bú sẹ́kún ni. Up till now, bẹ́ẹ̀ ṣe ń pariwo tó náà, àti sọ pé ọjà ìlọjà tó wà fáwọn ọmọ Yorùbá. Up till now, bá ṣe ń pariwo tó náà, àti sọ pé ó yá, ilé ẹ̀kọ́ yìí òun ló wà fáwọn ọmọ Yorùbá nìkan. Àti lè sọ pé oko báyìí, àwọn ọmọ Yorùbá ló ní nǹkan tó wà ń bẹ̀, nǹkan tó ń jáde ń bẹ̀ oṣooṣù, nǹkan báyìí lọ sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá. So why, who is fooling who? Why are we bragging on nothing? Ìlú tá a ti gbà, ẹlòmíì tí lóun ló máa jọba, ẹlòmíì tí lóun ló máa jẹ governor, ẹlòmíì tí lóun ló máa jẹ vice, ẹlòmíì tí lóun ló máa di councillor. For what? On top of waiting, on top of waiting. Ẹ gbọ́ ẹlẹ́ẹ̀kẹta àdúrà tá a fẹ́ gbà: àwọn ìṣẹ̀dá tó jẹ́ pé tiwọn ni láti da àbárú. Àwọn ìṣẹ̀dá tó jẹ́ pé tiwọn ni láti da àbárú, àwọn ìṣẹ̀dá tó jẹ́ pé iṣẹ́ tiwọn ni láti da àbárú, ẹ ogun Ọlọ́run kó da ayé àwọn fúnra wọn rú. Àwọn ẹ̀dá tó jẹ́ pé iṣẹ́ tiwọn ni pé kí ni o, kí wọ́n bá àbá ènìyàn jẹ́, lọ́dẹ̀ wà ní Yorùbá Nation yìí, ogun Ọlọ́run kó yẹ kí ni, kó da ayé wọn láàmú. Àwọn kan wá wà yàtọ̀ sí àwọn yẹn. A ò rán àwọn yẹn pé kí ni o, a ò rán àwọn yẹn láti da àbárú, ṣùgbọ́n ṣá, a rán wọn láti wá olórí nìkan la rán wọn láti wá face wọn. Ẹ má face ọmọ ẹ̀yìn, ẹ má face àwọn strategist wọn, ẹ má face àwọn speaker wọn, ẹ má face àwọn jagunjagun àbí ọlọ́dẹ wọn àbí nǹkan kan. Ṣe rí olórí nìkan ní kẹ́ target. Wọ́n lè tó 1,000, wọn ò dẹ̀ ní jáde lẹ́ẹ̀kan náà, wọn ò ní sáré sójú ọwọ́ lẹ́ẹ̀kan náà, wọn ò kì í operate at the same time. They operate in different ideas, in different forms, from different angles, láti make sure wípé wọ́n já ẹsẹ̀ olórí bọ́, láti make sure wípé wọ́n ti olórí mọ́lé, láti make sure wípé olórí ò padà tẹ̀síwájú, láti make sure wípé olórí ò débi tó fẹ́ dé. Mo gbà ládùúà, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀ nínú àjọ Yorùbá Nation yìí, ogun Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní fi àrá kọlù wọn, iná Ọlọ́run kó bínú sí wọn, ilẹ̀ tí ẹ̀ ń tẹ̀ kó bá yín jà, afẹ́fẹ́ tí ó ń fẹ́ sí yín lára kó gbọ́wọ́ òdì sí yín lára, omi tí ẹ̀ mú kó ní yín lára kó domi ìnira fún yín o. Mo sọ ní àṣẹ́dẹ̀gún bẹ́ẹ̀, yálà ẹ fẹ́ kọ̀, agbára yín kó sọwọ́ òdì sí yín, ilé agbára yín kó wọná, ilé agbára yín kó parun. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà, lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun já. Èmi believe pé ó ṣeé ṣe kí àwọn ènìyàn lórí ọ̀rọ̀ Yorùbá struggle yìí, kí a rí nǹkan tá à ń fẹ́ láláìsọ ọmọ ogun kan nù. Ó ṣeé ṣe kí a actualize Yorùbá country, Yorùbá dream, láláìsọ ọmọdé kan ṣonù. Àwọn bàbá kan wà tá a máa lọ bá. Ẹjá sòótọ́ fúnra wa. Kò dìgbà tẹ́ bá dà àwọn èèyàn síkú, kò dìgbà tẹ́ bá ní káwọn èèyàn lọ fèsì wàhálà, kò dìgbà tẹ́ bá dà lúrú, kò dìgbà tẹ́ bá sọ àwọn èèyàn lórúkọ tọ́lọ́run ò sọ wọ́n, kò dìgbà tẹ́ bá sọ àwọn èèyàn lórúkọ tí ìyá àti bàbá ò sọ wọ́n. Àwọn àgbààgbà kan wà tẹ́ lè lọ bá. Wọ́n mọ nǹkan tó máa ṣe tí ìjì á wọnú igbó, wọ́n mọ nǹkan tó máa ṣe tí ilẹ̀ á lanu confam, wọ́n mọ nǹkan tó máa ṣe.